Hello, mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà. Ẹ Yèyé Dára kowé kó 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 ó ní mò ń jẹ́. Ẹ̀yin èèyàn yín lẹ tún kó mi síta yìí o. Ẹ wo bí mo ṣe múra tí mo òtútù yìí pọ̀, ó pọ̀. Igbó ọmọ rẹ̀, ọmọ alágbàdo dé, ọmọ àtàpẹ́tẹ́ wọn ní omi wo sì máa kí bàbá rẹ̀. Igbó ogun, igbó ṣá, ọmọ ṣọ́gun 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 o, ọmọ ṣọ́gun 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 ṣọ́gun. Ó ṣàmì gbòǹgbò gbàgbà gbìgbìgbì, kí ló dé? Ẹ̀yin ìyá àti bàbá Dára rárá, ẹ má kọkàn sókè, ẹ má jẹ́ ká wí kónkó àbí ẹni blogger. Wọ́n ní lady ṣé Queen B, wọ́n lóun ló ń pín voice note kiri pé wọ́n deport Ìgbòho. Ìyá ẹ̀ náà máa deport ní Amẹ́ríkà bí tó wà, tó bá jẹ́ pé ìwọ ni lóòótọ́, bí information yẹn ṣe dọ́dọ̀ títì ní. Àwíkóńkó, wọ́n ní ìwọ náà ló ń bá wọn pè káàkiri wípé wọ́n ti deport Ìgbòho sí Kútọ̀nù. Wá bá ní Germany bí kò wá gbé e lọ́lẹ̀ ọ̀dẹ̀ gbogbo. Ẹ ti ẹ̀ dúró gangan náà, kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho gan tó ṣe gbogbo yín tẹ ṣàfẹ́ para yín sí lọ́rùn? Bẹ́ẹ̀ ni pé kí ọ̀tá ẹ̀ sùn kó má jí mọ́, bẹ́ẹ̀ ni wípé kó máa lọ kó fẹsẹ̀ kọ bù, bẹ́ẹ̀ ni wípé kó kọ́tà ẹ̀ tójú oorun dójú ikú. Ṣé ó gba oúnjẹ lẹ́nu yín ni? Ṣé òun ni bàbá àti ìyá láyà yín ni? Ṣé bí yín ni? Ṣára yín ni? Kí ló le tó báyìí? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkan kankan kó pa ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Queen B, wọ́n ní wọ́n lo record tó ń pín kiri. Mi mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, Queen B, kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀? Àwọn family ẹ̀ tó torí ẹ̀ tó ń gbógun ti bàbá Akíntóyè àti Ìgbòho tí wọ́n dojú ẹ̀ bolẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn lóde yẹ kó lọ gbógun ti o, àwọn ló yẹ kó lọ bá já o, àwọn ló yẹ kó ṣe kí ni, kó o fún ní èsì ọ̀rọ̀ tán fún ẹ, torí wọ́n rán ẹ sílẹ̀ àbó òmọ̀rọ̀ ni. Ìgbà tó jẹ́ pọ́rọ̀ òkúkú dá lẹ́nu ẹ níwèé, ó máa máa sọ̀rọ̀ náà ní táwọn máa lẹ̀ mọ́lẹ̀, àní gbọ́ ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ làwọn. Mi kì í like máa fìbò ara búyàn ta, torí oníkálukú àbí tiẹ̀ lára mi ń like, ṣùgbọ́n ìwọ ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Queen B, wọ́n ní wọ́ ni ló ń pín kiri. Kí nìkan kí lè rí ẹ nínú nǹkan tó ń pín kiri? Ok, tójú tí wọ́n bá wá deport ọ̀tá Ìgbòho, èwo ló wá fi kàn ìwọ? Gbogbo yín tẹ̀lé ń gbé kiri, ṣé wọ́n ti ṣépè fẹ́yìn ọmọ ẹ̀yin group side ọ̀dọ̀ yẹn ni? Ṣé wọ́n ti ṣépè fún gbogbo ẹ̀yin ọ̀tá Ìgbòho ni? Ṣé wọ́n ní kẹ́ ẹ máa wèlé ayé ẹ̀ ni? Ṣé kí ló rà gangan nínú igbá yín tí kò sanwó? Ìyẹn lèmi ò mọ̀. Nǹkan tó rà nínú igbá yín tí ò sanwó tó fi wá dogun wèléwèlé èrò Ìgbòho tó kò gbọ́n kíní pínpín. Ìgbòho ẹ̀rí, ó lọ toilet, ó ṣe ìyàgbẹ́ tán, ó ti gbàgbé, kò flush àbí kò tiẹ̀ nùdí, kò nùdí dáadáa. Ìgbòho, bẹ́ẹ̀ ni pé kíkan burúkú kan kó ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sí, òun ló ń ṣe yín. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀. Ẹni Ọlọ́run bá ti dá, ó ti dà náà. Ìjọ tẹ bá ti sọ owó agbẹjẹmọ́wọ́ tẹ gbà forí, ìjọ yẹn lẹ máa nísinmi, torí báyìí alára lára òrò, ẹ̀yin ló kó àìsàn, ẹ̀yin ló kó àìwò. Ẹni ẹlẹ́ni ń bẹ lágọ́dọ̀ ẹ̀ ní ibi tó ń gbé ní Germany pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ. Bóyá kò yé yín, kí n láyé yín. Wọn ò lè deport Ìgbòho, is not a criminal. Lóòótọ́ ni wọ́n sọ wípé wọ́n deport àwọn èèyàn ní Germany. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti rò pé Ọlọ́run ti ṣe wọ́n máa bá yín deport Ìgbòho. Ẹ̀yin ò ṣe lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kẹ́ mórúkọ ẹ̀ lọ́bẹ̀, nǹkan tó bá ṣe tí wọ́n fi máa deport ẹ̀, wá sọ fún wa, nítorí wípé Ìgbòho ó ẹsẹ̀ ó fi rólẹ̀ báyìí ni. Bóyá kò tí ì yé gbogbo yín, kí n já yín sí lónìí. Ìgbòho fi ẹsẹ̀ rólẹ̀, ṣọmọye má jẹ́ bẹ́ẹ̀ ẹsẹ̀ yẹn tó bá gbọ́rin lẹ̀ dòó, ó ní ìwé. Ìgbòho ní ìwé. Ṣé ti gbàgbé pé ìyàwó ẹ̀ wà lé nílùú yìí ni? Citizen ni wọ́n àtọmọ́. Àwọn tó náà fẹ́ gbé, tó fẹ́ deport, wọ́n ní àwọn asylum seeker, àwọn tó ń béèrè fún Asylum tán káwọ́ sókè, wọ́n fẹ́ dọmọ ìjọba, pé ogun lé wọn kúrò nílùú wọn. Kò dé ṣe wípé bíyá ibi tán ti bẹ̀rẹ̀ ẹlòmíì, ó depend. Mo ti ṣàlàyé bí a máa tún ṣàlàyé díẹ̀ sí i fún ọ̀pọ̀lọpọ̀ tẹ kọ́kàn sókè. Mi láìkẹ́ yín màámi àtẹ̀yìn bàbá mi bẹ ṣe kọ́kàn sókè o. Ó yẹ ẹ jẹ́ kọ́kàn yín wálẹ̀. Ó yá, ó yá, kò sí nǹkan kan tó ṣègbò. Ẹ jẹ́ ṣàlàyé àárín yẹn kí tó wá bọ́ sórí ọ̀rọ̀ ti Jámánì. Kò sí nǹkan tó ṣe ọmọ yín. Ọlọ́run, ọmọ yín wà happy, ó wà nínú ilé agodo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí tó ń ṣayé ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Ẹ kúkú ti mọ̀ mí lánàá kó tó dé ní pé mi ì ní parọ́ fún yín. Yín ni mo fẹ́ parọ́ fún. Mo ṣẹ̀ bá Ìgbòho gangan sọ̀rọ̀ tán ní sìnsìnsìnsìn. A ṣe sọ̀rọ̀ tán ní fídíò nínú ilé wọn ní Germany. Kò lè yé yín, ẹ̀kọ́ rí burúkú lọ, ẹni orí ti dá ó ti dáná. Yes, Ìgbòho lọ Kútọ́nù, kò mà tún ṣe Kútọ́nù nìkan mà ló lọ. Àló níwèé, kò síbi tí ó lè lọ. Ìyá yín ẹ fẹ́ kú. Ọdún mọ́mí ẹ máa fẹ́ sáré kú. Iṣẹ́ lago ṣe kú, iṣẹ́ yẹn lẹ máa ṣe kú. Ariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho lẹ máa pa títí títí táyé tí ní á jóná pátápátá tẹ̀ ní láyé. Ayé yẹn á jóná, ọ̀run yẹn á jóná. Ẹlẹ́dàá gbogbo àwọn tẹ́ fún ní fake news pátápátá, wọ́n á gbógun tẹ̀yìn. Ṣé nǹkan mi ti wà náà rẹ̀ ni? Adèwí ẹlẹ́ẹ̀fẹ́ ṣe kìíní kan, ẹ ti gbalẹ̀ Yorùbá, ẹ náà ti declare Yorùbá land, ẹ ti gbalẹ̀ Yorùbá. Ẹ ké o, wọ́n ń pa wọ́n káàkiri, wọ́n ń pa wọ́n lÓgbómọ̀ṣọ́, ará Òkè Ògùn ń pariwo wọ́n pa wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ń pa wọ́n ní Ìwéré Ilé, ilé ìlú tẹ́lẹ̀, orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà. Ẹ ò lè protect àwọn aráàlú yín tí yín ti jóná. Ẹ wá ní iṣẹ́ méjì láyé àfi ìbàjẹ́. Ẹ ṣèbàjẹ́ títí títí tí ayé yín sì bàjẹ́ kalẹ̀, gbogbo yín látòkè désàlẹ̀, bẹ̀rẹ̀ látòrí ìyálà ìyá yín tó kó yín jọ. Ẹ ò rí nǹkan ẹyọ kan bí orí ìṣáná, bóun ṣe kéré bí orí ìṣáná báyìí. Látijọ́ tẹ́tí rojọ́ òfò, tẹ́tí bà everything jẹ́, tẹ́tí ra ìbàjẹ́ fẹ́lẹ̀, tẹ́ ra ìbàjẹ́ fẹ́lẹ̀, tẹ́ ra ìbàjẹ́ fẹ́lẹ̀, tẹ́ bà orúkọ àwọn èèyàn jẹ́ káàkiri káàkiri. Kò sí ọjọ́ tí ẹ máa rí àṣeyọrí. Èèyàn tó bá máa ṣàṣeyọrí kì í ṣe bẹ́ẹ̀ yìí ṣe ṣe yẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àṣeyọrí inú ibi tẹ́ wà yẹn ni mo fẹ́ rí. Ẹ lè ní kò yé yín ni. Ibi tẹ́ wà yẹn lẹ máa wà títí títí tí ìgbà tó jẹ́ wípé ọpọlọ gbogbo yín wọ́n ti fi ṣàpótí, wọ́n ti jókòó lé mọ́lẹ̀. Àkàntì wọ́n ti kàn yín pa síbẹ̀. Nígbà tó bá pẹ́ tẹ́ jẹrà mọ́ bẹ́ẹ̀, èèyàn tó kó yín lọ á disappear tó ti nẹ̀, ayé yín á fọ́dàgbé. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti wà stranded síbẹ̀ o. Ẹ lè jáde ńbẹ̀ mọ́ ni, torí ẹ ti hàn sí yín wípé wàláì irọ́ ni gbogbo ẹ̀. Múṣù of ẹ̀yin mọ̀mọ́ múṣù. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní Awíkókó ń sọ̀rọ̀ sí mi mọ̀ mi gbọ́ ṣò yẹn bọ̀. Lára àwọn tó pè mí, wọ́n ní Awíkókó ń sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Èyí tó ń sọ lánàá, kí ló tú? Irun wo ló tú lára bàbá Akíntóyè? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Àwọn tó ń sọ̀rọ̀ tó ń ràràbù fún bàbá Akíntóyè lánàá àti Ìgbòho, àwọn láyé wọn jóná lónìí. Tó bá tún ti fẹ́ káyé wọn jóná ju ti tẹ́lẹ̀ lọ, ẹ̀jẹ̀ ń continue. Èwo ń ti yín? Èwo ń ti yín? Ohun tó dá mi lójú gbàngbàngbà ni wípé bàbá Akíntóyè, wọ́n ń bẹ ní Kútọ́nù, wọ́n sì ń ṣayé wọn, wọ́n ń jẹun falala falala, wọ́n sì ń sùn, wọ́n ń ṣe fàájì wọn. Péré, excuse me, péré kò sóṣì, ara yín ló ṣì wà bẹ́ẹ̀. Ìgbòho tẹ́ ń sáré kiri bẹ́ẹ̀ ni kíkan burúkú ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí, ká lè sọ pé ń tọ́ ẹ. Ẹni ẹlẹ́ni wà láyé ẹ̀, ayé ẹ̀ move lọ síwájú síwájú síwájú, ó lọ sókè, ó lọ sókè, ó ń plan ayé, everything lọ bó ṣe yẹ kó ṣe lọ. Ẹ̀yin sunkún, ẹ̀ lè sùn, ẹ̀ lè wo, ẹ̀ drink water, ẹ̀ lè drop cup, ẹ̀ ń rán kìtìkìtì kàtàkàtà. Ẹ wá ń wá àwọn wèrè tó máa darapọ̀ mọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ káàkiri orí social media pé wọ́n deport Ìgbòho, kò sẹ́ni tó deport Ìgbòho. Ìgbòho ń bẹ ń Germany o. Èmi àti wọ́n ṣe sọ̀rọ̀ tó ń sìn ni. Mo ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pé kò sí nǹkan tó ṣe Ìgbòho. Ìgbòho ń fly káàkiri. Ok, wèrè kan ti lu sí yín létí nìyẹn, kò lè yé yín wípé wọ́n gbọ́ ṣé pé wọ́n gbọ́ wípé wà Kútọ̀nù, àbí wọ́n gbọ́ pé gbórí wọlé. Kò lè yé yín. Ẹ fẹ́ mọ àṣírí ni, kò lè yé yín. Àṣírí yẹn lẹ fẹ́ mọ̀. Assignment, ẹ máa wádìí ẹ̀ kiri. Yálà ya gbogbo yín wákà. Assignment ni ẹ máa wá kiri, ẹ máa wá kiri, ẹ máa wá kiri. Ẹ̀yin màámi, Ẹ̀yin olólùfẹ́ Ìgbòho àti bàbá Akíntóyè òtítọ́, ẹ lọ fọkàn balẹ̀ o, kẹ́sùn kẹ́ ọrùn kẹ́ ṣe normal. Àní mo ṣẹ̀ bá Ìgbòho sọ̀rọ̀ nísinsìnyìnsìnyìnsìn. Kódà mo tún bí mo tẹ̀ ṣe pé bàbá gan gbà tí ọ̀pọ̀lọpọ̀ yín tí mò ń sọ pé kò sí nǹkan kan, mo wá pé òòṣà àwọn ganan tún wá switch sí fídíò. Mo ní òòṣà ṣe fẹ́ pa wọ́n ti ń pariwo kiri pàdébọ̀tì yìí, ẹni ẹlẹ́ni tán lálejò nínú living room wọn tó kún bọ́bọ́bọ́. Ayé yín ti bàjẹ́, ayé yín bàjẹ́ là. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ èyí tẹ̀ ń ṣe tí ò bá pè yín, ẹ lọ wárọ̀ mẹ́ẹ̀pa. Ẹ̀yin lẹ campaign, Awíkókó wà lára àwọn tó campaign fáwọn ọmọ Yorùbá kan dìbò fún Tinubu bàbá yín. Tinubu ti fẹ́ bí lọ́wọ́ fún tán bọ́ síta kó o sọ̀rọ̀ sánsan. Eléyìí tó kàn ń lọ bí lọ bí lọ bí kò lórí kò nídìí. Tó o bá bú bàbá Akíntóyè lọ́dọ̀ ti tèmi, anybody tó bá bú bàbá Akíntóyè, ó yá bú wọn, kò sí wàhálà. Ìwọ ló lẹ́nu ẹ tó ń jẹ níyànà. Ebú wo lẹ ṣẹ̀fẹ́ bú bàbá lẹ́ni tẹ́ ẹ̀ tí ì bú wọn lánàá? Èpè wo nígbà tó sọ pé ẹ̀yin wèrè kan ń gbé àwọn bàbá wọn yìí ṣépè, irú èmi máa wá bọ́ síta torí èpè ẹnu yín kò ní dá fẹ́nu tẹ́ fi ṣépè, kò ní dá fún yàrá ìyá ìpọ̀rìpọ̀ gbàgbàrà bàbá alákú bàbá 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 yín. Èyí tẹ́ iṣẹ́ lọ́jọ́ kìíní àná, kí ló jáde ńbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ara lolúwéré wọn tún fi ń san. Ẹ ti gbàgbé àwọn eléyìí tẹ́ ṣe lára àwọn mídíà ni ó ń fi àṣẹ sẹ́nu tó fi ń ṣépè ní, tó ń fọwọ́ sọ̀yà, tó ní ọmọ ọmọlẹ̀ ló wọ́n bí òun síbẹ̀, tó ń gbé everybody rèé látòkè désàlẹ̀. Ẹ̀yin fúnra lára yẹn ẹ̀ mọ iye owó ẹbọ tá ẹ dá lórí ọ̀rọ̀ Ìgbòho àti bàbá Akíntóyè. Kí ló padà ṣẹlẹ̀? Ẹbú téèyàn bá rú re, ó ti dandan kó sọ rè. Kàkà kó wá kí èpè yín jà wọ́n, ẹ̀yin lè pé wá ń jà, ẹ̀yin láyé yín jóná. See your life. Awíkókó, pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ èyà ìdùnnú ṣọmọ pé tó bá ti deport Ìgbòho yẹn, ìgbà yẹn ni wọ́n máa róríire ṣe láyé tiẹ̀. Pẹ̀lẹ́ okun bí àṣẹ Èkìtì okun pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ló wáyé ti Ìgbòho tó. Kí ni Ìgbòho rà nù bẹ́ẹ̀ tí ò sanwó? Ẹ ti ní èèyàn bí ní kò ń ṣèyàn tó ń bá tó, kò ń ṣèyàn tó ń bá ṣe. Ó ti sún sún lọ forever. Ẹ fi sílẹ̀, jẹ́ kó ṣe lé ayé ẹ̀. Tẹ́ ẹ̀ bá tí ìdárúkọ Ìgbòho, ayé yín ò lójú. Ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kó ṣe lé ayé. Ayé tiẹ̀ ló ṣe, kò ṣayé aláyé. Ẹ̀yin náà ẹ ṣe ti yín. Àní Awíkókó, jọ bá wa sọ, bá wa ṣe analysis gbogbo ìyà tí bàbá tó dìbò fún, bàbá Tinubu, tó fi ń jẹ gbogbo èèyàn ní Nàìjíríà. Ṣé kí Tinubu tó dé orí àpèrè, ṣé bí Nàìjíríà ṣe rí lẹ́nìí ni? Ṣé bó ṣe ń ṣe show yìí ló ṣe ń ṣe show nígbà ayé Buhari? Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan màá ló máa ń ṣe show tó rówó ń wọlé left, right, center. Ṣùgbọ́n ebi ti fẹ́ lọ ẹni fún báyìí sìn. Ìṣẹ́jú ìṣẹ́jú ló ń jáde, wàá fẹ́ rojọ́ kú. Òwò náà kúkú mọ̀ pẹ́jọ́ máa ń gbẹ̀yàn. Wàá gbé, wàá di kọ́ngóró báyìí, wàá rí rọrùn, wàá rí rédèrèdè, attention seeker òfò. Ẹ wo ẹ̀yin olóríire ìyá bàbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ẹ jẹun weekend Saturday làwẹ̀. Tó bá fẹ́ ṣe fàájì, ṣe fàájì ẹ. Ló bá wà nílé, máa ṣe fàájì. Anything tó bá fẹ́ ṣe, ṣe lọ fọkànbalẹ̀. Ìgbòho ń ṣayé ẹ̀ ní Germany. Yes, bàbá ń jà síbí jà síbí. Ó bá dọ̀là, ó tún lè gbéra ká ẹ tún gbọ́ pé ó wà ní country báyìí báyìí. Ibi tọ́lọ́run ṣèkẹ́ èdè nìyẹn. Ọlọ́run ò jọ yín, èèyàn àṣebàjẹ́ ìkà burúkú yìí. Ṣèbí ó wù nǹkan tó ń wù yín nìyẹn, kò lè ṣẹlẹ̀ láéláé. Ayé yín ti bàjẹ́. Àwọn tó ń béèrè fún asylum, àwọn ni wọ́n sọ pé wọ́n fẹ́ deport. Bàbá yín Tinubu náà ló dé agree pẹ̀lú ìjọba Nàìjíríà pé kán deport wọn. Ẹnu ẹni gbogbo yín wà yẹn pé ló máa pa yín. Ṣé wọ́n sọ fún yín pé asylum ni Ìgbòho ló ń ṣe ni? Ṣé wọ́n sọ pé ó káwọ́ sókè báyìí? Ìyàwó ẹbẹ ti gbàgbé pé ìyàwó ó níyàwó ń bí tó níwèé, ó láwọn ọmọ, ọmọ sùn lọ bẹ̀rẹ̀bẹ̀ lọ́kùnrin lóbìnrin. Ṣé ọ̀daràn ni? Kò ń ṣe ọ̀daràn, kò ń ṣe criminal, kò tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, kò tẹ́jú òfin mọ́lẹ̀, kò ṣe kọ́kọ́. Ó ń fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ó ṣe normal tó yẹ kó ṣe àtìyàwó àtọmọ. Kí ló wá kàn pẹ̀lú wọ́n deport? Wọ́n ti gbégbé o, ẹ lọ gbé. Ẹ̀yin tèmi, ẹ̀yin lẹ jẹ́ kí sáré wá ṣe quick one yìí o. Ẹ lọ fọkàn balẹ̀ o, kò sí nǹkan tó ṣe òòṣà o, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe anybody wa. Àlàáfíà ni gbogbo wa wà. Ìgbòho wà ní ilé wọn ní Germany. Mo ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ kí n tó wá bẹ̀rẹ̀ show yìí again. Kò sí nǹkan tó ṣe wọ́n, wọ́n wà happy. Ṣe ti gbọ́? Ire o.